Funny Thinker wá jáde, Olóríyọmí Hamzat ò lè di governor. Mo fọlọ́n búra, kìí ṣe torí pé kóríyọmí Hamzat ò lè di governor ni mo ṣe like ẹ̀, torí pé ó ní courage láti jáde.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo Funny Thinker bínú jáde tán o. Ó ní Alhaji Oríyọmí Hamzat pé òun ò lè di governor ní Ọ̀yọ́ State. Ẹ wò, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ nǹkan tí Awíkonko èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Funny Thinker àti Oríyọmí Hamzat.
Olóríyọmí Hamzat ló ní ìdí òun ní ìdí Oríyọmí Hamzat láti ẹjọ́ kó tó di pé dórí Àgídìgbò. Àgídìgbò ti exist. Lẹ́yìn tó kù lágídìgbò, Àgídìgbò sì exist dọ́là. God's power, baba, God bless you, sir. Mo rọ́wọ́ yín o, God bless you. Àgídìgbò sì exist dọ́là, yóò sì mọ exist títí ayé ni. Oore tí o torí Yomi gangan ò lè jẹ tán ni, àrọ́mọdọ́mọ rẹ̀ ni ó jẹ́.
Toríṣẹ́ míì tó pé ọ ju tèmi lọ. Ebe ọ̀kan bìkan lẹ̀ ó tó dọ́dọ̀ mi. Ọ̀wọ̀ mọ́ nìyẹn, pé tèmi ò wù ẹ́ mọ́ nìyẹn. Kò nílò àti parọ́ mọ́ mi. Bí ó wù ẹ́, kò bá jọ́sípọ̀ wa jẹ́, kò bá jọ́sípọ̀ wa jẹ́ rárá. Tó o bá wà lórí ọ̀kadà tó ń lo fóònù 3 million, tí mo sì sọ fún ọ pé gẹ́gẹ́ bí ọmọlúàbí, tó bá ṣèmi nìwọ ni ń lo fóònù 1 million, ń wàá lo 2 million yẹn tó nǹkan.
Now, nítorí Yomi sọ fún gbà yẹn ni pé ó rí fóònù lọ́wọ́ ẹ̀, because àwa náà rí ngbà náà tó lọ sọ́dọ̀ ẹnìkan tí ń ta fóònù, tó ń gbé kán bò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, fóònù 3 million àbí ₦2.5 million ló fóònù 3 million. Meanwhile, packaging ni, advert náà fi ṣe, ìsèpó nítọ́ ń bò ní fóònù ₦3 million. But ìgbà tó rí Yomi Hamzat rí ìyẹn pé 3 million this time around, ó ní ìdí ẹ ò bá sọ fẹ́ni tó fọ́ fóònù ₦3 million pé kán bọ̀ monetize ẹ̀. As far as I'm concerned, as at then, bọ̀bá yóò tí ì tó fóònù 1 million lò, because kò sí iyì kankan nínú fóònù tó wọ́n téèyàn mú dání. Èmi Àkàndá ọ̀rọ̀ Awikonko ò tí ì lo fóònù ₦1 million. I am an economist by birth, economist by birth. Kí n tó waste owó ọ̀nà ọ̀nà, n ò lo fóònù ₦1 million because n tí yóò ṣe nínú ìgbésí ayé mi ni yóò kọ́kọ́ jó lórí èrò mi. Kí n mo lè fi rà? Economist by birth. So láti dédé fóònù ₦3 million, kò sí nǹkan tó kẹ́ anybody pẹ̀lú fóònù tó mú dání. Mo ti sọ́ọ́dì náà o, ọmọ kan tí mo mọ́ rajà lọ́wọ́ ẹ̀ wá rí mi à, ẹ̀gbọ́n ẹ láti change fóònù yìí o, mò ń lò lẹ́fún iPhone 11 Pro. Wọ́n wá ní ẹ máa ẹ change ẹ̀ náà. Mo ní sí kínni? Ó ní sí at least iPhone 15 àbí 15 Pro. Mo ní fún kínni? Kí mo fẹ́ fi ṣe? Mo ní kó sọ fálù ẹ̀, kó sọ tí ó dà nínú ìgbésí ayé mi fún mi. Funny Thinker wá jáde, Olóríyọmí Hamzat ò lè di governor. Mo fọlọ́n búra, kìí ṣe torí pé kóríyọmí Hamzat ò lè di governor ni mo ṣe like ẹ̀, torí pé ó ní courage láti jáde, torí pé ó impress many of us, torí pé ó challenge many of us, torí pé ó fún many of us ní liver wípé we can become anything in life. Iṣẹ́ tá à ń ṣe ò matter. Courage yẹ kó contest, kó wọlé, it will be our happiness. Kó wá contest, kó tún má wọlé, kó má wọlé, àwa yóò tó congratulate ẹ̀. At least pọ́ láyà láti jáde láti díje dupò gómìnà, ó take nǹkan tó pọ̀. Ńgbà tó Oríyọmí ti wá ń gbàpò tí tó ti show interest ni mo ti máa ń sọ wípé Oríyọmí Hamzat is somebody like me tí ò lè náwó tó bá fẹ́ dupò òṣèlú. Ó èmi ò lè ṣe politics ní tèmi o. I don't have interest and I will never have interest in it. Why? Torí mi ì lówó tí mo fẹ́ ná, owó oúnjẹ lèmi ń rí, as in kí n lè sanwó iléèwé àwọn ọmọ mi, kí n má jẹ́ bàbá yẹ́wúgẹ́, bàbá lásán. Eléyìí ò lè mi rí, mi ò rówó tí mo lè fẹ́ nìkan tẹ́ máa sọ pé kinní kan leader, àwọn youth leader kan rèé o, a gbọ́dọ̀ rúbọ wọn o, àwọn party chairman kan lélẹ̀ o. God forbid bad thing. Kì í sọ owó tí mò ń tẹ̀lé jọ ní sílè kan sílè méjì ní màá lọ kó fẹ́ nìkan.
So irú èèyàn bẹ́ẹ̀ lórí Oríyọmí Hamzat. Oríyọmí ò lè náwó tó bá fẹ́ díje. Why? Torí kò rówó bìrìbìrì, kò sí money laundering, kò sí politics tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pọ́n kówó kan sí lọ́wọ́ rẹpẹtẹ. Iṣẹ́ tí ń ṣe níṣẹ́ táwọn èèyàn jẹ́ ń bẹ̀, tí ó san salary fáwọn èèyàn, táwọn náà rí nǹkan mú lọ lé fún mọ̀lẹ́bí wọn. So ojú aburú mọ̀kú wá lóhun pé Oríyọmí Hamzat pé òun pé à iṣẹ́ ló délẹ̀ o, ọmọ aláṣẹ jẹ àwọn o, kí àwọn kó jẹ́ káwọn ọjọ́ ṣe, káwọn ọjọ́ dẹnubó kínní yìí. Ẹni ọba sínwín bí òkú ìyá ẹni, bá a bá ya wèrè bí òkú bá bẹ́ẹ̀, kò tí ì pọ̀ lápọ̀jù. Ọ̀rọ̀ ẹnìkan ló tún gún mi ń kẹ́sẹ́ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀gbọ́n tó ń tọ̀ ń sọ ni, ó ní sáà fẹ́ kí Funny Thinker kó polówó politics lọ́fẹ̀ẹ́ ni. Mo á fẹ́ sọ fónítọ̀ ń pé bí ó bá sí nǹkan kan, kò lè sí nǹkan kan. Bí èmi Àkàndọ̀rọ̀ Awikonko ò bá pay sacrifice ẹ̀ ní mọ̀ mí. And that was 2013. Iṣẹ́ tí mo ṣe fún ewì tí mo kọ́kọ́ ṣe jáde, olóṣèlú ni, wọn ò rán mi, kò sẹ́ni tó bẹ̀ mí, mo kàn déédéé rò fúnra lára mi Ṣàngó Ọ̀tà náà ni. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí compose ẹ̀ pé lọ́sùn ìpínlẹ̀ mi ni, ìtẹ́gbẹ́ báyìí ṣe, ìtẹ́gbẹ́ báyìí ṣe, no, èèyàn báyìí ló wà interest ni mo ní interest nínú ẹ̀. That was Ọ̀túnba Iyọlá Omiṣore. Kò mọ̀ mí rí, kò mẹ́yẹ tó sun mí o. Ẹ mo rí ẹyọ kan tó ṣe tí mo fi pick interest nínú ẹ̀, solar street light tó ṣe. Ìkan wá bọ́ síbi tí mọ́mì mi ti máa ń dín àkàrà lálẹ́, so ó jàǹfààní fún mọ́mì mi. Solar street light tó ṣe, ẹyọ kan bọ́ síbi tí mọ́ mi, ìyá Àkàndọ̀rọ̀ Awíkonko, tí wọ́n ti máa ń dáná àkàrà lálẹ́ tí wọ́n tà. Mo wá wálé láti kó, mo wá rí, ah, solar lélẹ́yìí, ta ló ṣe? Wọ́n ní Omiṣore ní. Ah, Omiṣore ló ṣe léyìí. Bí mo ṣe pick interest nínú ẹ̀ pé ó ń díje fún gómìnà, record tí mo ṣe, tí n bá jáde pẹ̀lú ẹ̀ nígbà náà lọ́hùn-ún, Arẹ́gbẹ́ṣọlá sọ pé kí wọ́n pín mi kélekèlé ni. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o, ẹ jọ̀wọ́ ẹ bá mi kó gbàlẹ́ wọn ká fi gbá wọn lọ. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o, ẹ jọ̀wọ́ ẹ bá mi kó gbàlẹ́ wọn ká fi gbá wọn lọ. Iná ò sí, omi ò yọ, ó ti sú wa o. Ìjọba tí ó ṣe nǹkan kan, ẹ jẹ́ ká gbà wọn dà sómi. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o, ẹ jọ̀wọ́ ẹ bá mi kó gbàlẹ́ wọn ká fi gbá wọn lọ. Kí ló mú tàn wá náà? Ẹnu dídùn ló fi tàn wá yé. Kí ló wá lò fún wa? Jìbìtì ló mọ̀ ló wọlé. À jìbìtì òṣèlú, kágbẹ́bí fáláre, ká fowó rà nìyàn, ká kólùdìbò wá láti Èkó. Jìbìtì ló mọ̀ ló wọlé. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o, ẹ dákun ẹ bá mi kó ìgbálẹ̀ wọn ká fi gbá wọn dà sómi. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o, ẹ jọ̀wọ́ ẹ bá mi kó gbàlẹ̀ wọn ká fi gbá wọn lọ. Ó yá bòròrò ọ̀tá ajé, Arẹ́gbẹ́ṣọlá so tún ti dé. Kí ló ń wá? Ó tún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni. Èyí tẹ́kú bá wa alákọ̀ọ́rí kìlárí mú olójú òun jọ ọmọ kínní kan yá kẹ́rù ẹ. Nígbà náà mo mú wá fáwọn ìsọ̀ǹgbé Omiṣore, àwọn tó súnmọ́ Omiṣore, wọ́n mú mi débẹ̀, n ò ráàyè Omiṣore. Mọ̀rẹ́ nìkan sọ pé òun lẹ̀gbọ́n Omiṣore, òun fún wọn. Èèlò ni wọ́n gbà? No, wọ́n ti ẹ̀ sọ pé èèlò ni wọ́n gbà. Mo ní ká print ẹ̀ sí CD, ká máa fún ọ lọ́jọ́ ìdìbò, ká máa fi polówó káàkiri nǹkan kan, kí n kàn gbọ́ voice mi lásán. Lo and behold, ẹni yẹn ní òun ò mú mi rí Omiṣore, ṣùgbọ́n àtẹ̀kọ́ ni mo ti mú wá. Ó fún mi ₦200,000 lọ́dún náà lọ́hùn-ún. That was 213, 2013. Àwọn Omiṣore tí mo ṣe fún ìjọ tí wọ́n ó mú mi dọ́dọ̀ ẹ̀, lẹ́yìn handshake, ojú kámẹ́rà ni mo ti ń sọ yìí, handshake ní Iyọlá Omiṣore fún mi. Ìbọ̀wọ́ lásán kàn bọ̀ mí lọ́wọ́. Ah, ẹgúnṣẹ́, ẹgúnṣẹ́ o, ẹgúnṣẹ́ o, ọ̀tán náà nu, mòrólówó náà nu.
Ṣíṣí ò tìdí ẹ̀yọ lẹ́yìn ìgbà náà, èmi náà sì lọ bẹ̀ mọ́ lẹ́yìn ìgbà náà. Ṣùgbọ́n lo and behold, iṣẹ́ yẹn ló polongo mi, because ìkànnú àwọn tí wọ́n rí lẹ́ni yẹn play ẹ̀, ẹni yẹn náà wá ń díje fún senator nípínlẹ̀ Ọ̀yọ́. Onítàn ló gbọ́ bùkátà ilé ayé mi for a whole year. Òun kọ́ ni mo ṣiṣẹ́ fún o, kò sóko rẹ̀ ń bẹ̀ o. Ọ̀tọ̀ lẹ́ni tí mo ṣe fún, àwọn tí mo ṣe fún ọmọ yìí ẹ̀, because wọn ò pè mí, èmi mo mú lọ. Èmi tí mo sì mú lọ náà, tèmi yé mi. Àgbẹ̀ tó fi inú oko oṣù rẹ̀ gbìn ká, mo rí i pé oògùn kì í gbénú àdó jẹ́. O ò lè sọ̀rọ̀ pẹ̀lẹ́nu kó wá sọ pé, "Excuse, mo dẹ̀ lè ṣe kinní kan o." No, do it, let them see it. Mo fẹ́ mọ capacity Funny Thinker tó fi lérò pé tóun ò bá campaign fún Oríyọmí Hamzat ló lè má jẹ́ kó Oríyọmí ó wọlé, tàbí ẹni tó bá gbowó fóun tó ń bá campaign fún ló máa wọlé. My lovely brother, we have no capacity on anybody. Tá a bá sọ pé ẹ dìbò fún lágbájá, táwọn èèyàn bá dìbò fún wọn ní tírẹ̀ láti dìbò fún ni o, not because of any one of us. Ẹ̀jẹ̀ àgbèsànlẹ̀, ẹ̀jẹ̀ káyé kápárù. You have no more than one vote. Àwọn tó bá tún lè canvass nínú ilé rẹ ni. Do you know, a tún lè rí nínú ilé yín tí ó sọ pé òun ò lọ síbi tí wọ́n ń lọ, pé ìwọ lọ́mọ tó pé ọtọ́ ọgbà ń bẹ́ o, òun ò ní interest síbẹ̀ o, ibi tó ń fẹ́ lọ lélẹ́yìí. 100% reality. So mo wá rí Oríyọmí is collecting contract. Ẹnìkan sọ̀rọ̀ kan bẹ̀ yẹn. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko, ẹ má bínú o, ẹ má bínú o. Mo fẹ́ pick nǹkan nu tẹ́ni yẹn sọ ni o, torí majority wa agbé orí sórí ni òye ilé ayé òye wa lára wa la dẹ̀ ń ba ayé jẹ́, because aggressiveness ẹlòmíì sólówó so láti dolówó ń ló ń ba gbogbo nǹkan jẹ́. Ẹni sọ pé Oríyọmí Hamzat, Oríyọmí is collecting contract from Ọ̀yọ́ government now. Yes, torí pé ó ti ṣe sílẹ̀, àṣeélẹ̀ ní jábọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ ní jọmọ̀ mi gbẹ́nà. Ó ti ṣe ń gbà tí ò lówó nú, bówó bá wá dé nísìnyí, àjẹmọ́nú ẹ̀ ni. Bí máa iṣẹ́ fọlọ́ṣèlú kan nísìnyí, ó kọ́ mi lẹ́ máa wá sanwó fún nísìnyí, because ẹ ti mọ stuff mi already. Kò sẹ́ni tí ó sọ mi pé Awíkonko, mo fẹ́ ṣiṣẹ́ ní rédíò kan nísìnyí kan á sọ pé kí n lọ ṣe demo wá. Ń sọ pé ṣé ti yín di sójú yín fọ́ ni, ṣé ẹ̀ mọ̀ mi ni, ṣé ẹ̀ rí mi ni? Why? Because mo ti kọ́kọ́ establish ara mi already. Kò sólóṣèlú tí ó fẹ́ gbéṣẹ́ fún mi nísìnyí tí wọ́n sọ pé ẹ kọ́kọ́ lọ ṣe demo kan wá fún wa. No, ẹ sọ ohun tí mo fẹ́ tẹ́ fẹ́ fún mi, ní tí mo bá lè gbà ní sọ fún yín. Mo ti ṣiṣẹ́ débẹ̀. Funny Thinker ò tí ì ṣiṣẹ́ débi kankan, ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Dídé tó dé náà ló fẹ́ sáré ga ju gbogbo àwọn tó bá ń wájú lọ. Kò sẹ́ni tí ò tí ì kọlù. Oríyọmí Hamzat gbẹ lẹ́yìn, ó fi yín gé jẹ. Last person tí mo rò pé ó yẹ kó sọ̀rọ̀ against Oríyọmí Hamzat, Funny Thinker ni o. Kennedy ó jẹpo ọjà tó Oríyọmí Hamzat. Oríyọmí ti fún ọ lówó kó o fi gbalé ₦300,000. You shouted by yourself. Mo ní fídíò ẹ̀ ń bí, gbogbo ẹ̀ ni mo máa lò. Aládò wà ní sitting room, boxer lásán ló gbé jáde sí sitting room, ọ̀wọ́ nǹkan kan ń gbé aládò. Ǹjọ́ ọmọ tí mo rí nísìnyí, Alhaji Oríyọmí Hamzat ti send 300,000 sí mi tó ń rá bàbá ńlẹ̀ pé kí n fi gbalé, tó ń rá bàbá ńlẹ̀. Ṣebí wọ́n ní gbà fún mi, gbà fún mórílẹ̀ ní gbà fún gbàdà lóko. Ọmọ oko tí ó jẹ búrẹ́dì bó náà bá fèsì ránṣẹ́ lé, kò sí tó burú ń bẹ́ẹ̀. Yorùbá ní tó bá gbani kalẹ̀ lọ́jọ́ ogun ló yẹ á wárí fún bíi gbanigbani. Èyí tó bá gbanilẹ̀ lọ́jọ́ ọ̀ràn ló yẹ ká sàtọ̀ gẹ́gẹ́ bí olùgbèjà. Bàbá wa rẹ́ni tó gbẹ̀mí ẹni là nínú dààmú dààbò, ọ̀tọ̀ ọ̀yẹ́lẹ́ni tá a lè pé bọ̀. Ńgbà tó dún pọ́ngùn rẹ̀ àwòdìbàrà, gbogbo wa náà la ní bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, lára oríṣiríṣi làkọjá bẹ́ẹ̀. Ìgbà kan ń bẹ tán ló lélé, ìwọ náà lọ sọ fún Oríyọmí pé pásẹ̀jì ibì kan ló ń sùn, ó sì ní ọ wálé, ọ wálé. Ẹ má jẹ́ kí n jẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù, torí fídíò ni mo fẹ́ lò tó pọ̀ láti establish nǹkan tí mo ń sọ, so that anybody ò ní sọ pé, "Ah, Awikonko, kí ló dé tó ètì máa yìí?" Ẹ ń bá mọ̀rọ̀ yọmọ̀ wípé mo fẹ́ràn Funny Thinker ni mo fi jáde láti wá bá a sòótọ́ ọ̀rọ̀.
Ẹni tí ó dẹ̀ sọ fún bẹ́ẹ̀ ò wọ́pọ̀. Aládùn tó fẹ́ gbìyànjú àti bá a sọ ìpè ní sẹ́ fún máa play gbogbo ẹ̀ ẹ̀ mọ́ màmá já. So ẹni tó ń sọ wípé Oríyọmí Hamzat ó ti ń gba control lọ́dọ̀ gọ́fìmẹ̀ntì. Oríyọmí Hamzat bẹ̀rẹ̀ pẹ̀lú fóònù ni, èmi náà bẹ̀rẹ̀ pẹ̀lú fóònù ni láti fi ṣe program ńgbà tá a wọ social media. Oríyọmí Hamzat bẹ̀rẹ̀ Facebook live síwájú èmi. Mo wà nínú àwọn first set tó kọ́kọ́ bẹ̀rẹ̀ program lórí Facebook. Oríyọmí Hamzat ni ó bẹ̀rẹ̀ ṣáájú èmi lórí Facebook. Àwọn ò kí ń package àìsí ìparọ́, torí kò sẹ́ni tí ó yọ kó ń bẹ̀, kò sì sẹ́ni tí ó fi kún. Oríyọmí ti play, ó ti pay dues ẹ̀. Oríyọmí, whatever tó bá ní lónìí, àjẹmọ́nù rẹ ni. So ẹ má jẹ́ ń fa lu àmì fàágùn, ẹ̀já kọ́kọ́ gbọ́ ilé yìí.
Mi ò ṣiṣẹ́ òṣèlú.
Ẹ máa gbọ́ o.
Mo nídìí owó. Mi ò ṣiṣẹ́ òṣèlú, mi ì ṣe lọ́fẹ̀ẹ́ rí láyé, ì ṣe lọ́fẹ̀ẹ́ rí. Tó bá ti bí yín inú ẹ wá nà mí lé, kò sí dẹ́sẹ̀ sí ṣe rí tọjọ́ sí. Mo ṣe tí ò dáa, mo apologize, all fine. Eléyìí ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni eléyìí. Mo dẹ̀ pé inú mi dùn pé ẹ̀yin náà lẹ sọ pé ah, ẹnu rẹ̀ láti kọ́kọ́ ń gbọ́ púpọ̀ nínú àwọn slang yẹn o. Bẹ́ẹ̀ ni, mo máa ń fara ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń wù mí yìí. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìgbà tí mo dọ́dọ̀ àwọn bàbá ọlọ́pọ̀ èèyàn, mo sọ fún wọn, mo ní àwọn ará social media, wọ́n máa ń pè mí lọ́dàlẹ̀ o, ọ̀dàlẹ̀ dẹ̀ ni mí o, kò sí rọ́ńbẹ́ o.
Ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa gbọ́ lọ.
Ṣùgbọ́n tí wọn ò bá ti fi kún fún yín wípé tẹ́ ẹ bá gbéṣẹ́ fún mi, màá ṣiṣẹ́ yín, ẹ má gbà wọn gbọ́, irọ́ náà ń pa o. Sòkí lẹ́ ń bá mi sọ. Bàbá yẹn yẹn ṣe dáadáa, ó sọ ọmọlúwàbí, kò tí ì gbéṣẹ́ òṣèlú gan fún mi gan, ó ní owó tó ti ná fún mi. Tí n bá ń bá yàn rìn, mi kì í tọrọ owó lọ́wọ́ ẹ̀, ẹlẹ́dàá yín rí. Bọ́ tọrọ òṣèlú bá délẹ̀, mo ní iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, iṣẹ́ tó tóbi ni o. Tí ẹ bá dẹ̀ fún wa lówó, àwọn èèyàn bí yín máa máa gbówó wá o. Tán bá ti gbówó dé, èmi ò ní lè reject owó láti ta.
Now, akèrègbè ògún ni ó ju ebi àtòkùn sí. Business ló ń ṣe, not for interest. Àwa dédé ọ̀rọ̀ sísọ torí passion, torí ìfẹ́ tá a ní sí i. Funny Thinker, ẹ sọ nígbà ẹgbàágbèje pé mi àkàndọ̀rọ̀ Awíkonko sọ wípé ọ̀bọ ni. Kennedy, oore tá a ṣe fájà ní gbé, èyí tá a ṣe fágbọ̀n ní jòdànù, èyí tá a bá ṣe fálìmọ́jìrì, Ọlọ́run ọba mi nìkan ní sanni lẹ́sàn rẹ̀. Oore tá a ṣe fàdìẹ ò gbé, bọ́dún bá dún a máa kán mi toro sí ni lẹ́nu, àbí bọ́dún bá parí, bàbá fẹ́ sọdún ẹgbẹ́ ẹmú kan nú àwọn àkùkọ ń kẹ́ pa ìkànjáre, ẹmú kan nu gólóbà ń kẹ́ dú káfi sọdún kérésì, káfi kan sọdún ńlá ìtúnú àwẹ̀ tí àbí àjíǹde tí ń bọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ adìẹ ní ọ̀lọ́ sí i. Oṣù nù pálọ̀ wa lóòótọ́ o, oṣù sáyè ká ọgbẹ́ adìẹ, àwọn adìẹ tó ti yàgbẹ́ lẹ̀, ṣùgbọ́n yóò kan omi toro sí wa lẹ́nu, yóò kan omi toro sọ́mọ wa lẹ́nu. Ọ̀bọ nìkan ni olóore lára kọ́bọ̀ bọ́pẹ́nu lé jù bẹ́ẹ̀ lọ, bí ọba fani lásọya yóò fọmọ ẹni lásọya. Ìran wọn ní Funny Thinker, kò sí oore tẹ́ ẹ lè ṣe fún láyé yìí, kò ní mínì lọ́dọ̀ rẹ̀. Ńlọ́jọ́ jẹ́pò náà ló tún wá padà gé Oríyọmí jẹ, ó bùjẹ lẹ́yìn gidi hàìhàì. Ok, ìrìn àjò ayé ẹ̀ ọ̀dẹ̀ balance ogún tarí ọgbọ̀n kòrì àkọ́ríkọ́dà rẹ̀, kí ló dà láti ìgbà tó ti ń polongo ẹnu kọ́lọ̀ nínú àánú ẹ̀, ó jẹ́ kó da nǹkan tó pọ̀, ṣùgbọ́n kí lè rí àti ju aṣíwájú lọ? Kí ló dé tí fi ń takò àwọn aṣíwájú, tí fi ń against àwọn aṣíwájú, tí fi ń bá àwọn aṣíwájú jà? Ọ̀rọ̀ òṣèlú náà ló jẹ́ kó di ẹni tí ń kọlu lóye Sunday Adéyẹmọ Ìgbòho.
Torí pé òun wo pé ibi tó lóyè Sunday Igboho ń lọ ńkọ́ níbi tó òun ń lọ. Àmọ́ bóyá n tí wọ́n fẹ́ fún un tọ́dẹ̀ wò pé ibi tí wọ́n ti recognize ó nu, kò sẹ́ni tó sọ pé kẹ́nìkan kan mọ̀ ṣiṣẹ́ ẹ̀, ṣùgbọ́n ká tẹ̀ èèyàn mọ́lẹ̀ kó tó di pa gòkè ńlá kan dọ̀rọ̀ Awíkonko ń sọ̀rọ̀ lé lórí. So now, God bless you sir, God bless you ma, mi ní wáyé tí o. Now, ńgbà tó ń sọ̀rọ̀ wípé òun òṣìṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́, do you know pé election ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Mo fi Ọlọ́run Elédùmarè ọba búra, mi ò kí ń nà kí ilé olóṣèlú, mi ì kọ lẹ́tà aṣẹ́ bí ẹ wá gbéṣẹ́ fún mi, ṣùgbọ́n mo ti mẹni tí màá support lọ́sùn free of charge, láì lọ́bì, láì lọ́kòkó, láì wá nǹkan kan. Why? Because I want good governance. Mo fẹ́ bi tí ń ti lẹ́nu lọ́rọ̀ tó yẹ pé bí wọn ò bá ṣe dáa, wọn lè jáde against wọn padà. Kì í ṣe ibi tí ojú tẹnu ó ti jẹ tójú òtítì, kì í ṣe ibi tá a ti jẹ dòdò tẹnu wa ò ti ní lè sòdodo mọ́. Brọ́dà wa sọ wípé ohun òṣìṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́ rí, ohun òdẹ̀ lè ṣe lọ́fẹ̀ẹ́, kò sínú dictionary tòun. Ẹ gbọ́rọ̀ ẹ̀ síwájú pápápá.
Tí n bá fẹ́ reject owó láti ta, yóò jẹ́ wípé mo ti gbowó níbi tí mo wà. Owó tí mo wá gbà níbi tí mo wà, ó lè má tó yìí tí owó tí mo gbà níbi tí mo wà, ó lè má tó yìí tí wọ́n fẹ́ mú wá níta o. Èyí tí wọ́n fẹ́ mú wá láti ta lè jù yẹn lọ o. All fine and good, màá mọ̀ pé mo ti gbowó, but mi ilé ṣiṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́, wọn ò fi kọ́ mi.
Mi ilé ìṣiṣẹ́ òṣèlú lọ́fẹ̀ẹ́, wọn ò fi kọ́ mi. Okay, nǹkan tí ọ̀rẹ́ wa Òjò aburú mọ̀kú tó sọnù. Now, mọ̀ ń bọ̀ o.
Wàhálà àrà ti sẹ́yìn sí ẹ̀mẹ́. Wàhálà.
Ṣùgbọ́n náà Ọlọ́run tó bọ́ ràn wọ́n lọ́wọ́ ọmọ tí
Wàhálà rí o.
Aládùn aládùn.
Lọ́wọ́ sọ́wéré.
600,000.
600,000 díẹ̀ ní.
600,000, Alájí, Alájí, 600,000 sí mi.
Orí
Onísunkún yìí o, nípòrá mọ́lẹ̀ yìí o, tó ní 600,000 làlájì send sóo.
Inú yàrá mo wà ó bá ti jẹ́ wá sí ju room. Wàhálà mo ti mọ̀ ìgbé yóò sọ kí ẹ.
Olóṣùnkún yẹn o.
Dìde, dìde, dìde.
Ẹ dìde, ẹkún ayọ̀ náà ní wọ́n fún.
Mi ò tiẹ̀ expect ẹ̀ látọ̀dọ̀ wọn. Wàhálà. Pọ́lítìkà wo já lọ sí ju já lọ sí ju ọpẹ́ mi kò sí kò ṣàdúrà.
Ẹ já lọ.
Ẹ ṣé o.
Ẹ wò wàhálà ẹ.
Ìyẹn ti túmọ̀ sí pé ní moment yẹn, ó dàbí pé ọ̀dọ̀ aládòó ńlọ wà. Oríyọmí send ₦600,000 sí. Does that come freely? Ọlọ́ọ̀fẹ́ gbalé ló fi send ₦600,000 sí ẹ. Now, kọ́lọ̀ ń jẹ́ ń tètè rí fídíò ilé tí mo ń sọ yìí o. Níjọ́ tó ń sọ̀rọ̀ Oríyọmí yìí náà, ó ló send 300,000 sóhun. Ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé n ó tètè rí kíní ìbá ìtorí Ọlọ́run?
Ah, Funny Thinker yàtọ̀ sí eléyìí.
Ok, ọ̀rọ̀ Oríyọmí Hamzat lélẹ́yìn. Ok, now, ẹ jẹ́ n fẹnu ṣàlàyé ẹ̀, mo sì máa mú jáde padà, á fi ṣe program mi kí n láǹfààní àti lo fídíò mi bí. So wá ní pé ọjọ́ tó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, ó fún ọ ní ₦300,000. Ọlọ́kọ́kọ́ gba ilé yìí, ó wá béèrè wípé ₦300,000 yìí, ẹ kàn dash ó ní o, kò sí lára owó iṣẹ́ ilé tá à ń sọ ń bẹ o. Oríyọmí Hamzat wá sọ pé, "Ah, Funny Thinker, ẹ jẹ́ kájọ ṣe ìkíní kankan kan, ṣé wàá débẹ̀ kí n gbàgbé ẹ̀ ní wá ní ẹnìkan kan ò lè trust anybody mọ́ o."
Torí pé tẹ́ bá débẹ̀ lè rántí òun ìgbàdógójì rọ̀ wájà. Lóòótọ́, loyalty máa ń wà. Lóòótọ́, lèèyàn máa ń ṣe against loyalty ńgbà míì, ṣùgbọ́n sacrifice kékeré ẹ̀dá gbọ́dọ̀ dọ̀ ló pay ẹ̀ fún ẹni tó ṣoore fún. Béèyàn bá wá mọ oore láàfin pè lólóore. N tó wà ní sódà Funny Thinker ni pé talent nìkan ni ó sọ̀ǹdè èèyàn. Talent nìkan ó ti tó fóun láti jẹ́ tó ń fẹ́ jẹ́ náà. Kò rí bẹ́ẹ̀ o. Á lo ẹ̀bùn, á lo ìjọmọnìyàn, á fi òtítọ́ kún. Béèyàn bá fòtítọ́ kún, ó lè dá tó bá fẹ́ dà o, ó lè má pẹ́ lọ́wọ́ ń tọ̀ ni. So ẹ má jẹ́ wá rìn jìnnà. Ńbo nìjà ti bẹ̀rẹ̀? Ah, ṣé time yóò tí ì lọ jù báyìí? Torí àwọn fídíò tí mo fẹ́ play náà, dandan ni kí n analyse ẹ̀. N bá dẹ̀ play fídíò Funny Thinker, dandan ni kí n fi Oríyọmí Hamzat gbálẹ́gbẹ̀ẹ́ Oríyọmí ọmọ Amusa. Ok, mi ní play fídíò tó gùn púpọ̀ ni. Lákọ̀ọ́kọ́, ṣé ẹ gbàgbé tó lọ sọ́dọ̀ Oríyọmí, ńlọ́kọ́ jáde fóríyọmí? Ṣé ẹ mọ̀ tó sọ ńgbà náà kó lè wọ̀n record? Ẹ̀já gbọ́.
Àwa yìí ti tó fún mi. Ẹ̀yin lẹ ń fún mi lówó, ẹ̀yin lẹ ń fún mi láṣọ, ẹ̀ ń fún mi fóònù, ẹ̀ ń fún mi ní kò sí ní tẹ̀ fún mi.
N tó bá wá sórí social media àti ẹ̀ nìyẹn, ó wá cash out ni. Oríyọmí Hamzat ló lóun rí lórí TikTok níbi tó ti ń ṣe fídíò. Ok, màá play fídíò bí tó Oríyọmí ti sọ bẹ́ẹ̀.
Ní tẹ̀ fún mi tán. N ò tọrọ nǹkan kan lọ́wọ́. N ò tọrọ nǹkan kan lọ́wọ́ olóore o.
Oríyọmí ní pẹ̀lú olóore.
Jẹ́jẹ́ mo kú jókòó. Jẹ́jẹ́ mo sì jókòó mi, èé jàre ẹjọ́ kì í jẹ̀bi ẹjọ́. Ẹ dákun, ẹ̀yin alára wa, ẹ má bínú. Èèyàn yìí kórìíra ẹlẹ́jọ́ rẹ̀, bí èèyàn bá kórìíra ẹlẹ́jọ́ rẹ̀, yọ jẹ̀bi. Aya tá a fẹ́ lóde ijó a lè gbé ọmọ wòran lọ́wọ́ ẹ̀yin alára wa. Ní olóore bá pé n tó ń ṣe program tó ń ṣe lórí social media káàkiri yẹn, ó gbọ́dọ̀ ṣe mọ́. Gbogbo tó o bá fẹ́ sọ, wàá máa sọ. Gbogbo tó bá fẹ́ sọ, wàá máa sọ. Program tó ń ṣe lórí social media, ó gbọ́dọ̀ ṣe mọ́. Program tẹ́mi ń ṣe lórí social media lọ́dọ̀ ẹ̀yẹn ní bí ẹni èèyàn bí èèyàn lápá àbí tẹ́ ẹ tí máa fún mi ní gbogbo nǹkan tó dáa tó dáa nú ayé lódìdí lódìdí.
Can you imagine? Lápá àbí tẹ́ ẹ ti máa fún mi ní gbogbo nǹkan tó dáa tó dáa nú ayé lódìdí lódìdí. At the end of this thing tó ń ṣe yìí o, ó padà kò yàtọ̀ sí pé ó ń tọrọ jẹ padà. Aládòó lórí e ló ní ọdún mélòó ló fẹ́ sá káàkiri dà já lọ sọ́dọ̀ Oríyọmí kárì dọ̀bálẹ̀ ká lọ bẹ̀bẹ̀. Gbogbo fídíò ẹ̀ ni mo ní lọ́wọ́, màá ṣe ní ṣísẹ̀ ń tẹ̀lé, torí bá a bá fẹ́, bá a bá dáṣọ fọ́lẹ̀ ṣe là á paláró, bá a bá la ọ̀lẹ́ níjà ṣe là á sìn délé, bá a bá fẹ́ mólè ẹ̀jẹ̀ àyàn, bá a bá sì ṣẹ́gun ọlọ́tẹ̀ ká mọ́lọ̀ tẹ̀dẹ̀, torí òní kọ́, torí ọ̀la ni. To the best of my understanding, kò pọn dandan kí Funny Thinker ó polongo fún Oríyọmí Hamzat. Tó bá jẹ́ pé ibi tífẹ̀ẹ́ ti wà nínú iṣẹ́ tá à ń ṣe, gbogbo presenter pátápátá lọ́yọ̀ State ló yẹ kí wọ́n advertise fún Oríyọmí Hamzat free of charge. Gbogbo àwọn tó ní rédíò nípínlẹ̀ Ọ̀yọ́ pátápátá ló yẹ kí wọ́n níbi tí wọ́n ti máa lo jingle Oríyọmí Hamzat lórí rédíò wọn gẹ́gẹ́ bí solidarity pé ìkànnù wa lélẹ́yìí. Ṣùgbọ́n ọ̀tẹ̀ ń bẹ́nu iṣẹ́ gbogbo tó wà káàkiri, ọ̀tẹ̀ ń bẹ́nu iṣẹ́ tiwa náà. Àwọn àkùkọ gàgàrà kì í fẹ́ kí kéékèèké ọkọ̀ nírú Oríyọmí Hamzat fi jẹ́ source of encouragement to many of us. Me cannot deny it. Gbogbo àwọn nǹkan tí ń ṣe òun, encouragement ni ó ń fún àwa náà ní liver. Bó tiẹ̀ jẹ́ pé mi ò ní interest nínú politics, but torí pé ó ní interest nínú politics yẹn.
Wọ́n ní kí n má ṣe mọ́.
Kò sọ pé má ṣe mọ́ o.
A sì jọ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, olóore bá tún pé.
N tó sọ fún ọ ni wípé ibi tó bá ti wù ọ́ tó fẹ́ lò Fún ohun tó ń ṣe lórí TikTok, ó láǹfààní àti ṣe. Ó dẹ̀ ló ó ti ṣe program nínú ọ́fíìsì òun rí. Kò síbi tó kí n ti ṣe. Bóun bá fẹ́ ránṣẹ́ gan, bóun fẹ́ béèrè ẹ tán, bá sọ pé òun ṣe TikTok lọ́wọ́, òun sọ pé kàn fi ọ́lẹ̀, kàn má dọ̀ láàmú. Ó ní láti bàjẹ́. Béèyàn bá báyàn ṣe mọ́, kò sí problem náà. Lọ́nlọ́ tiẹ̀ kó náà lọ́nlọ́ tiẹ̀.
Ọmọ aburú mọ̀ kò ní sa. Wọ́n ní ọmọ wá sí orí ètò lójoojúmọ́, ọmọ wá lójoojúmọ́, ọmọ wá lójoojúmọ́.
Kò sọ fún ọpọ́ mi wá lójoojúmọ́. Nítorí Yomi sọ fún ọ ni pé bàbá fẹ́ ṣe program lórí Facebook, lórí social media, bá a ṣe wà yìí, bí mo ṣe wà yìí, mo lè prepare pé mo fẹ́ ṣe program lónìí. Ó lè má wù mí mọ́, mo lè stop pé mi ò ṣe mọ́. Ọ̀rọ̀ ti rédíò ò rí bẹ́ẹ̀. Nítorí Yomi Hamzat sọ fún ẹnìyẹn o wípé rédíò yàtọ̀ sí social media o. O gbọ́dọ̀ máa wá lásìkò program ẹ̀. Program mélòó ló ní o ṣe? Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni. That means wàá lọ sí rédíò lẹ́ẹ̀mẹrin láàrin oṣù kan. Bọ̀bá fẹ́ use mọ́ rédíò, o lè mọ́ wà ń bẹ̀. Oríyọmí Hamzat fún ọ ní every opportunity. Àkọ́kọ́, láyé ìgbà náà tówó níyì, ó ní kán máa san ₦100,000 fún ẹ. Bí ìgbésí ayé èèyàn ṣe máa ń yí padà kò jù bá náà lọ. Ẹ̀sùn tẹ́rẹ̀ntẹ́rẹ́ ní dìbò. At least ₦100,000 yẹn then yóò gbọ́ bùkátà kan nínú ìgbésí ayé ẹ̀. Ntọ́ bá ní lórí TikTok yẹ, ó tún fi mọ́. Facebook kò tí monetize ńgbà náà, wọ́n ti wá monetize nísìnyí, ó tún fi mọ́. Ntọ́ bá ní lórí YouTube, ó tún gbàjọ́ mọ́. Bẹ́ẹ̀ dá ṣe máa ń kú nínú ìṣẹ́ àtòsínú fẹ́ni tó bá ní ìtẹ́lọ́rùn bí irú tiwa. Bí n bá polówó ọjà kan, bóyá lódidi oṣù kan, bóyá owó ráìsì àpò kan ní ọ̀ka, ó ti ṣe nínú bẹ̀ nu, mi ò ṣe wàhálà yẹn nu. Fẹ́ni tó bá ní ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá àwà bí irú tiwa, contentment ni, no aggressiveness to money, because ipa ò lówó. Ọ̀nà méjì ló ti lè lówó: is either you sell market, is either you sell product or you render service. Ṣùgbọ́n owó ọ̀fẹ́ lórí social media ní ń pa Funny Thinker kú lọ. Sẹ́wọ̀n pé tí bá ń ṣe yahoo, kó tó lè ní interest nínú iṣẹ́ gidi yọ̀pẹ́. Àwọn tí bá ee bàbá àgbàlagbà tẹ̀ ń mọ́lẹ̀ kó kọjá, bàbá ẹ̀ bá wà nǹkan bẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ ń fún wọn lówó lójoojúmọ́, because àwa náà ni ìkan tó sẹ́kan láìfù tiẹ̀ tó ń better, ó fún wọn lówó òun 1,000, òun 500 tán bá rí jọ lálẹ́, kò lè jẹ́ kí wọ́n ṣiṣẹ́ rí láyé. Mo ti try ẹ̀ tí mo ráwọn ọmọ tó mu gbó, mo dẹ̀ á approach wọn pé jẹ́ òun approach àwọn ọmọ yìí, bí n ò lè gbé bùkátà tó pọ̀, á rí lè tọkọṣẹ́ mẹkáníìkì tó yẹ pé tó bá ti rí àwọn spanner, screwdriver nkankan, yóò lè bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Mọ́ approach wọn, á rí lè tọkọṣẹ́ furniture tó yẹ pé tó bá ti rí hammer, tó rí yọ̀ṣó, tó rí nǹkan fi ń wọ̀n nkankan, yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Jẹ́mi náà ṣe iṣẹ́ humanity, iṣẹ́ ìwò lọ́kọ́, iṣẹ́ ìwò lọ́kọ́, tó bá jẹ́lẹ̀ ìtagbára mi gbé láti ra irinṣẹ́ kí n rà á. Mo wá rí i pé bọ́ ọ bá rà fún wọn tán, wọ́n bọ̀ tó o gba ṣọ́ọ̀bù fún wọn gan, láàrin ọ̀sẹ̀ kan wọ́n ti ṣọ́ọ̀bù yẹn padà, wọ́n padà sóríta. Irú wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bọ̀bọ́ yìí. He only for want money. Kò dẹ̀ fẹ́ ṣiṣẹ́ kankan, kò dẹ̀ mọ̀ pé sẹ́là ṣe ká tó lówó, kò wá rántí àlùbáríkà. Ọgbọ́n bí o tọ́jà gbé ń tà ní, kò béèrè lọ́wọ́ orí. Owó, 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 owó. Do you know the secret of money? Ẹnikẹ́ni tó bá ti ní aggressiveness owó, tó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀ láyé owó ni, owó máa ń sá fún wọn ni. Wọ́n máa le ló fi jẹ́ pé kọ̀ọ̀ka làparò òkè, ewé ata ìtata dì. Òótọ́ ọnú ó jẹ́jọ́ ògùn lọ. Tó bá ń ṣe nǹkan, you just continue doing what you are doing. Kọ́mọ̀ kọlù ọ̀tún, kọ́mọ̀ kọlù òsì. Ó ti kọlù bàbá wa Àdábánijà Akọ́láwọlé Olóòtú, ó ti kọlù Sunday Igboho, gbogbo èèyàn pátápátá ní faragbọ́n ṣe ní fọwọ́ tọ́lẹ̀ láti ń búra pé Adégòkè Adé àbí Adélábù, kí lorúkọ ẹ̀, Adébáyọ̀ Adélábù, pé kò ní di gómìnà rárá, kò lè di gómìnà, bí ẹni pé ò ní pín gómìnà, bí ẹni pé ò ní pín gómìnà. Olówó kí ló ní gan?
Ìwọ ló sì ń mọ̀kùn nínú sí àtìyà yìí. Kọ́lọ́n bá wa yọ ọ́ kúrò níbẹ̀. Kọ́lọ́n jẹ́ kó o tọ́ adùn, kó o tọ́ wò, kó o lè mọ bí ipò àgbà, ipò òkè bó ṣe jẹ́ lẹ́gẹ́ tó. Gbogbo àwọn tó ń fẹnu fàyà nísìnyí, táwọn èyí táwọn tí àwọn tí ń bọ̀ lẹ́yìn náà wá ń wò wọ́n náà, wọ́n pieces ẹ, wọ́n fẹnu pieces ẹ yẹlẹyẹlẹ. Ẹnjìníà 10 ò ní lè rí ọtún papọ̀. Oríyọmí lè má lè sọ̀rọ̀ púpọ̀, òun náà sọ̀rọ̀ o, ó lè má lè sọ̀rọ̀ púpọ̀. Àwa kan ń bẹ àràyàn béèyàn gbéná lérí wọn sọ̀kalẹ̀ kí o kọ́ máa hóoru lórí ẹ̀. Àkàndọ̀rà kòǹkò wọn sọ̀kalẹ̀, n ò sì ní jìjẹ̀bi.
Ẹ dákun, ẹ̀yin alára wa, ọ máa resume ní 7:30 àárọ̀, ó sì máa kúrò ní 7:30 alẹ́. Bóyá tó bá jẹ́ pé nítorí ilé tí wọ́n pè, ilẹ̀ tí wọ́n pè àwọn fún mi àti three bedroom apartment tí wọ́n pè àwọn ó fún mi, òun ni èyí tó pe ara rẹ̀ local boy yìí fi ń sọ̀rọ̀. Kò sí kankan nù rẹ̀ tí mo rí gbà o.
Oríyọmí Hamzat ní bá wí o, èyí tó pera rẹ̀ ní local boy yìí fi ń sọ̀rọ̀, kò sí nǹkan nù rẹ̀ tí mo rí gbà o. Ẹkún tó kọ́kọ́ sùn náà ni pé wọn fún ọ níwèé ilẹ̀. Oríyọmí Hamzat dẹ̀ sọ wípé gbogbo àwọn tí ń kọ́lé tán, ń gbélé tán, ṣé wọ́n ń rulé káàkiri ni? Ṣé wọ́n ń gbèwé ilẹ̀ káàkiri? Wọ́n ń gbèwé ilé káàkiri ni? Àwọn tí ó bọ̀ sí agreement ti gba orúkọ rẹ̀, wọn ò sọ pé àwọn ò ní fún ọ mọ́. I'm a poor child, poor child lèmi náà.
Kò sí kankan nínú rẹ̀ tí mo rí gbà o. Ìlànà tí official ni wọ́n fi ṣe o. Ọjọ́ tí wọ́n ń pè ọmọ abúlé tó ọba sì lè máa wá lójoojúmọ́ kọ́ ọmọ resume 7:30, kọ́ ọmọ kó 7:30 alẹ́, ọjọ́ náà ni wọ́n ti gba gbogbo ohun tí wọ́n pé àwọn fún mi o. Tó bá jẹ́ pé torí rẹ̀ ló fi jẹ́ pé mo sọ fún àwọn èèyàn yìí pé ẹ ń bá kó ìrẹ́ ẹlẹ́jọ́ rẹ̀ ó jẹ̀bi o. Ẹ jẹ́ ń ṣàlàyé fún ó lè má yé ni. N ò jẹ́ wọ́n ní nǹkan kan o, n ò jẹ́ wọ́n lóore ní nǹkan kan. Tí n bá ń lọ sọ́dọ̀ wọn lójúmọ́, owó àlọ́ àtàbọ̀ mi láti ibi tí mo ti máa ń lọ, 3,000 ni mo fi ń gọ̀kadà, 3,000, 1,500 lọ, 1,500 bọ̀.
Kò sí wàhálà ń bẹ́ẹ̀. Tí kinní ò bá pé ọ immediately, bó ṣe ń sọ yẹn ló sọ pé à sà kò ní convenient fún mi o, ibi bá ibi tí mò ń gbé jìn o, ìgbàdógójì èrò wájà ọ̀ wá lè sọ immediately bóyá èrò pọ̀ ń bẹ̀. Bó bá kú wà torí Yomi Hamzat, you can equally call him láti explain fún pé à ọ̀gá ń tẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn kò rí bẹ́ẹ̀ o, kò lè convenient bẹ́ẹ̀ o, bó ṣe lè convenient lélẹ̀ o, here and there.
So tó bá jẹ́ pé torí ilẹ̀ tí wọ́n bá wọn fún mi, òun ni eléyìí tí ń pera rẹ̀ local boy ló fi ń wá, ó fi attention ni àbí ẹ̀yin alára wa ẹ̀sìn já fún un. Tó bá yẹ pé torí ilẹ̀ tí wọ́n láwọn fún mi, òun ni ó fi ń wá tí wọ́n ń sọ ogun tí ń sọ ń bì, wọ́n ti gba gbogbo ohun tí wọn ò jẹ́ wọ́n ní nǹkan kan, wọn ò fún mi ní nǹkan kan o. Gbangba wálé àláwà yìí o. Ẹni tó bá fẹ́ record, tó bá fẹ́ ṣe screen record, kó máa ṣe o. Wọn ò fún mi ní nǹkan kan. Èyí tó tiẹ̀ wá dùn mí jù ń bẹ̀ ni pé kẹ́ ẹ wá pé kí n má wá, wọ́n á pé kí n má wá sí ọ̀dọ̀ ẹ̀yin alára wa. O gbọ́dọ̀ ṣe live video mọ́, o gbọ́dọ̀ ṣe live video mọ́, o gbọ́dọ̀ ṣe program kankan lórí ẹ̀rọ ayélujára mọ́.
Ṣé nǹkan lè sọ bẹ́ẹ̀ lílè tó yẹ pé gbogbo ayé ló ti dórí social media yìí, kẹ́nìkan wá sọ pé à lágbájá o, ò gbọ́dọ̀ ṣe live video mọ́ o, ò gbọ́dọ̀ lọ sórí social media mọ́ o? Social media dẹ̀ lẹ ti meet ara yín.
Mo ní ha Ade, I'm an online personality. Àwọn alára mi sì ń bẹ ní orí TikTok tí wọ́n nífẹ̀ẹ́ mi dọ́ba. Kí n má ṣe social, kí n má ṣe program kankan mọ́ lórí TikTok lápá bí wọ́n ti nífẹ̀ẹ́ mi. Gbogbo ohun tí mo nílò di ayé, gbogbo ohun tí mo nílò di ayé pátápátá, àwọn ará TikTok wọ́n fún mi o. Àwọn ará.
TikTok ni Ọlọ́run fi ṣìkẹ́ mi. Ẹ wá pé kí n mọ́ ṣètò kankan mọ́ lórí TikTok. Àwọn tí wọ́n ń bọ́ mi rèé. TikTok yìí gan náà ni ẹ̀yin gangan ti rí mi. Orí TikTok ń bí lẹ ti rí mi. Ẹ̀yin àwọn tí wọ́n ń bọ́ mi rèé. Wọ́n fowó ránṣẹ́ sí mi, ẹlòmíì á tún fóúnjẹ ránṣẹ́. Wọ́n ti ẹ̀yin ará TikTok yìí, ẹ ti ọ́dà oúnjẹ fún mi rí láti Italy tí wọ́n pé wọ́n wá deliver rẹ̀ fún mi. Kí ló wá dé tá a fẹ́ máa lò lànà tí ní síjẹ́ kò sọ̀rọ̀ sí ni lápò fún rẹ ni? Ẹ ṣe o, bàbá wa ṣáàgì kò ní bàjẹ́. Ṣe ti ara ń tàn wíre o? Àwọn bàbá wa ṣáàgì wọ́n tún ti dénú o. Àwọn ò mọ̀ fún alẹ́ kò lọ́n ti ẹnu o. Wọn ò mọ̀ láì dá. Àwọn ẹni bí ẹni ń bẹ́ ń TikTok, àwọn èèyàn bí èèyàn wà ń bẹ̀. Wọ́n wá pè mọ́dọ̀dọ̀ yín mọ́, kò lè ṣeé ṣe o. Èmi àti àwọn ará TikTok, ewé tẹ́ ẹ bá ti rí lára ọṣẹ, ọṣẹ ló ní àpáàdì tó bá dojú kò kiri tòkiri ní í ṣe o. Kò lè ṣeé ṣe o. Eléyìí tí ń pera rẹ̀ local boy wá ń pé nǹkan kan nǹkan kan. Ẹ dákun, ẹbí wo ni mo jẹ? Ẹ̀yin alára wa, kí n tó tẹ̀síwájú nínú ètò, ẹbí wo ni mo jẹ? Aya tá a fẹ́ lóde ijó, àwa pé ọmọ wòran lọ.
Náà ẹ jẹ́ kí n sáré clear nǹkan kan bẹ̀ yẹn. Tí Yorùbá bá sọ wípé ìyàwó tá a fẹ́ lóde ijó, ìyàwó tá a fẹ́ lójú ijó, ìran ni yóò wò lọ. Majority wọ̀ mọ̀ túmọ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ, because tí n bá béèrè lọ́wọ́ yín nìsín pé dọ́sí mi pé kò sí ọkọ àtìyàwó tó jẹ́ pé party ni wọ́n ti pàdé tán dẹ̀ jẹ́ ìyàwó àtọkọ alálùbáríkà fúnra wọn dọ́là. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọkọ àtìyàwó, orí social media wọ́n ti pàdé, wọn ò jà rí. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan dẹ̀ ń bẹ church wọ́n ti pàdé, wọn ò láyọ̀ ànídalẹ́ rí. Àwọn èèyàn kan ń bẹ àsàlátù wọ́n ti pàdé, inú mosque wọ́n ti ríra wọn, ìjà ní bí orò. Tán bá sọ wípé ìyàwó tá a fẹ́ lójú ijó, ìran ni ó wò lọ, ó túmọ̀ sí alájòótà, obìnrin tó jẹ́ pé ijó ni ń jó tà, tá a wá rí lójú agbo, tá a wá fẹ́, gbogbo ìgbà tó bá ti gbọ́lù, etí rẹ̀ ọmọ ràn án bẹ́ẹ̀ ni yóò wòran lọ ní iṣẹ́ tiẹ̀ nìyẹn. Kì í ṣe pé ẹni tá a fẹ́ lójú ijó, àìmọye ẹni tó bá yàn lọ bí wedding tó mú ìyàwó bọ̀ ńbẹ̀, àìmọye ẹni tó bá yàn lọ bí ìsìnkú tó mọ́kọ bọ̀ ńbẹ̀. Nbójú ijó wọn ti pàdé ara wọn. Nígbà tá a bá ń jó lójú agbo lásìkò síra wa létí, àmọ́ láìkẹ́ ẹ̀ àmì náà láìkẹ́ yìí, ìjà sọ̀rọ̀ lórí ní mo lè ní nọ́mbà rẹ lójú ijó tí ò sì ní wòran lọ.
Ẹbí wo mọ jẹ́? Àwọn tí wọ́n ń ṣàánú mi, àwọn tí ọba mi aláwùrà bí rán sí mi wípé kí wọ́n máa ṣàánú mi, tí wọ́n ń fún mi lówó, wọ́n ń fún mi lóúnjẹ, wọ́n ń fún mi láṣọ, wọ́n ń fún mi ní gbogbo ẹ̀. Ẹ wá pé mọ́dọ̀dọ̀ wọn mọ́. Tó bá jẹ́ yípẹ́ yìí náà ni tí wọ́n pé ẹ mọ́dọ̀dọ̀ àwọn tí ń ṣoore fún yín mọ́, ṣé ẹ dáhùn? Ẹ̀yin alára wa wọ́n ní mọ́dọ̀dọ̀ yín mọ́mọ́ ni. Ìyá wa God mercy, wọ́n ní mọ́dọ̀dọ̀ yín mọ́mọ́ ni o. Wọ́n ní ẹ máa jí content mi. Wọ́n ní kí n má ṣe live video mọ́. Mo ní àwọn alára wa wo ni wọ́n fẹ́ jí content mi? Sáwọn tí ń bọ́ mi, kí n mo ní àwọn tí ń bọ́ mi rè, ẹ̀yin lẹ̀ ń bọ́ mi, ẹ̀yin alára wa.
Alright, ẹ já fún lẹ̀ ká lọ ká gbọ́ èsì tí Oríyọmí Hamzat fún un, because lẹ́yìn tó kù lágídí gbòǹgbà náà, ó lọ rédíò kan, mi ní dárúkọ rédíò yẹn. Àwọn yẹn wá sọ pé àwọn fún ní platform, fún ní program kọ́ wọn ṣe ń bẹ̀. My first question ni pé sósì ń ṣe program yẹn ń bẹ̀? Ilé tá a fi tọ́mọ èrè ní òwò. Then secondly, gbogbo owó táwọn èèyàn yìí ń fún, kí ló stop ẹ̀? Ẹ já kọ́kọ́ gbèsè Oríyọmí Hamzat náà.
Mo lè rù, mo lè sọ la fi wọṣẹ́ wò lé akú la fi kú òun bẹ̀. Àbáni wáṣẹ́ ni àyè bá ní ṣe é. Kí n bá gbà ọ́ síṣẹ́ tó ń dọ̀bálẹ̀ tí mò ń fà ọ́ dìde tí mò ń dùn. Ó ní mi ò ní ìdí ẹ̀, ìwọ ló ní ìdí mi.
Oríyọmí Hamzat àti Funny Thinker, ẹ wá rí ìdípọ̀ tí ó mú mi sọ̀rọ̀ bá a gúnyánú ewé, bá a ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà.
Ẹni tí ó yóò yó, ẹni tí ò ní jẹ ò ní padà jẹ náà. Ní tí mo ń gbìyànjú àti sọ́ńbẹ̀ ò ní wípé kò sí bí ẹ̀dá ṣe máa ṣe tó, orí ó mì lọ́rùn dandan ni. Kennedy, kò sẹ́ni tó lè tẹ́ ayé lọ́rùn lánìtàn kan, kì í sì ní wo ẹ̀sìn. What is your purpose in life? Kí ni purpose ẹ nínú ayé tó wà yìí tàbí tó wà yìí? Kí ni tá a rán ọ wálé ayé wá ṣe? Kí ni tí wọ́n gangan mọ̀ wípọ́ jẹ́sẹ́ tó lúwọ́ ọba mi ní kó wá jẹ́ láyé? Ó ṣe pàtàkì gan nínú ìrìn àjò ìgbésí ayé ẹ̀dá. Ṣẹ́gun, wàá mú fóònù yìí fún mi, kó fún mi. Nínú ìgbésí ayé ẹ̀dá, ó ṣe pàtàkì pọ̀. So ìdí ni wípé ọ̀pọ̀ wà nínú ayé, wọn ò mọ ohun tí wọ́n wálé ayé wá ṣe. Ọ̀pọ̀ wà nílé ayé, ó rò pé torí tó nìkan ló ń ṣe wà nílé ayé. Alábàjọ tí mo fi fẹ́ràn orin Islam kan tó sọ pé, kí la wá ṣe láyé o, kí lọ́lọ́ ń dá wá sáyé fún ná? Kí la wá ṣe láyé o, kí lọ́lọ́ ń dá wá sáyé fún ná? Ìbéèrè rẹ̀ fẹ́ni tó láròjinlẹ̀, kí la wá ṣe láyé o? Ìbéèrè ńlá ni o, because gbogbo ẹ̀dá tí ń bẹ nílé ayé ni ó dìtàn. Ẹ̀yin daddy mi, ìtàn wo lẹ fẹ́ dà? Ẹ̀yin ìmọ̀ mi tí ń bẹ ń bí, ìtàn wo lẹ̀yin náà lẹ fẹ́ dà? Ìtàn rẹ ni àbí ìdàkejì? Torí pé gbogbo tí ń bẹ nílé ayé yìí ló máa tán o. Àyàfi Ọlọ́run ọba mi òdodo nìkan ni ò níbi tí ó lọ, torí kò sẹ́ni ó dáa, òun ló sì dá gbogbo wa sílé ayé. Bàbá wa Olóyèdè Àlíù, bẹ́ẹ̀ bá ló gba ọdún láyé ẹni ni o, mi ò ní gbọ́ ku yín, ẹ̀ ní mọ bójì ọmọ. So a fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí. Ọlọ́run ọba mi ń gbà fẹ́ bára wa sọ̀rọ̀. Èmi ò kẹ́kọ̀ọ́ ń bẹ̀, ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Funny Thinker ò lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ìdí ni pé ajá tí ó sọnù lòun kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tẹ bá wò dáadáa, ẹ rí i pé kò sí òun wọ̀ kí ẹ̀ dáadáa kó tó bọ́ síta. Lọ́kàn rẹ̀, ó rò pé ẹ̀bùn lásán gbèyàn débi gíga. My lovely brother, ẹ̀bùn nìkan ò tó, a ní ìdìwọ́ ọmọlúàbí pẹ̀lú ẹ̀. We need strategy. Gbogbo iṣẹ́ ló láṣìírí. Àìmàṣírí iṣẹ́ ọ̀hún ló fi ń jó mo kùnà mo sì nà káàkiri, ló fi ń sáré káàkiri, ló fi ń fò, ló fi ń tọ́ bí ọ̀pọ̀lọ́. Gbogbo bí ọba wa tọ́ dé, ọ̀ ń bẹ́ sínú omi gbóná, torí pé ọmọ fífò, ọmọ bí wọ́n ṣe tọ́. Mr. Temi Adeleke, God bless you, sir. So kí ni tí mo ń gbìyànjú àti sọ? Gbogbo ẹ̀dá tí ń bẹ nílé ayé pátápátá, ẹ má jà tanra wa. Bá a bá ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ nítorí owó. Ọlọ́run ọba mi náà sì ti sọ wípé iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, dandan ni kó wá ń jẹ fún ni. Màá sọ̀tàn méjì nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Méjèèjì èmi ló ṣẹlẹ̀ sí, because ojú aburú mọ̀kú tó gbéná wojú Oríyọmí Hamzat, tó joyè aláròpin wípé Oríyọmí Hamzat ò lè wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sọ pé Oríyọmí Hamzat ò ní quality o, kò sọ pé kò kúnjú òṣùwọ̀n, kò sọ pé kò wà up to task, kò sọ pé olè jẹ́. Sáré sọ̀tàn ẹyọ kan kí n tó sọ kejì náà. Mi nílò àmì fàágùn, ṣùgbọ́n tó tí wọ́n ṣe foríyọmí Hamzat àti Òjó Aburúmọ̀kú, ó lè le díẹ̀ o, ó lè le díẹ̀. Mo dẹ̀ lè wà bias.
Ìdí ni wípé mo mọ Oríyọmí ọmọ Amusa dáadáa. Oríyọmí Hamzat ò rúbọ tóun, kò dẹ̀ ṣe tutù tóun. Who is he? Ó lóun ò lè ṣiṣẹ́ ọ̀fẹ́, òun fẹ́ gbowó lọ́wọ́ Oríyọmí Hamzat. Ó dà bẹ́ẹ̀. Mo mọ ibi tóríyọmí ti ń bọ̀ díẹ̀. Ìrìn àjò èmi àti Oríyọmí Hamzat bára mu. We started as a radio broadcaster. Wọ́n bá lè yàn good, Oríyọmí Hamzat good, ó good tán. Wọ́n pé èèyàn good tán, ó good tán. Tán bá wá sọ pé èèyàn lẹ́bùn ojú aburú mọ̀kú Funny Thinker ọlẹ́bùn o. Mo fi Ọlọ́run bá mi búra. Ẹ jẹ́ ayọ̀ tẹ̀gàn kó ń bẹ̀ ká tó fi tẹ̀gàn kan. Ó ní ẹ̀bùn. Kí wá ló dé tí ẹ̀bùn yóò fi dowó? Torí pé àfojúsùn rẹ̀, owó nìkan ló bá wá. Ní ọdún 2016, ọmọdékùnrin kan wá bá mi lórí rédíò. Nígbà náà, màmá wa ṣe program láti Sango Ọ̀tà nílé Ifẹ̀. Mo ti ṣe rí 2007, 2008, 2009, 2009. So mo dẹ̀ tún wá wò pé ah, wọn ò lé mi fẹ̀ náà o. Ńgbà táwọn presenter ẹgbẹ́ mi tí wọ́n isolate mi lógùn State, tán isolate mi Lagos State, wọ́n jẹ́ rí program sí lọ́nà méjèèjì. Àwọn tó ń sponsor program, wọn ò sponsor program mọ́. Mo ra airtime, mo jẹ gbèsè. So wọ́n tún wá mú mi ṣeré lábẹ́òkúta. I was like, kí ni sàwọn èèyàn iná? Mo wá rántí ilé ntọ́ sọ mí dèrò lé nìyẹn. Mo wá rántí ilé ń pé bí òde bá lé ọmọ ilé ni mo ń lé mọ́ padà sí. After all, ń ọ̀bá lé jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ní ẹni tán pè ní antecedent, mo ní tí mo lè dé bá ń lé. Mo dẹ̀ délé, mo kọ proposal sí rédíò márùn-ún. Rédíò mẹ́rin fún mi ní one one hour láì sanwó kankan. Wíwá abẹ́fẹ́ abẹ́fẹ́ wọ́n mọ̀ mí sí, ó kọ ọ̀jọ̀gbọ́n mi láwí kóńkó. Abẹ́fẹ́, abẹ́fẹ́ ọ̀jẹ́ bẹ́ẹ̀, abẹ́fẹ́ ọ̀jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá wò ó, kó tó di pé rédíò mẹ́rin fún mi ní program, I always love foundation. Àwọn friend mi méjì náà ṣokùnfà mi. Rédíò kan wà mí ní dárúkọ, mọ mẹni tó dálẹ̀. Do you know, bí mo ṣe máa ń wá sílé Ifẹ̀ látẹ̀kọ́ ni mo rí i pé wọ́n ń kọ́ iléeṣẹ́ rédíò yẹn lọ́wọ́. Wọ́n ti kọ́ tán, wọ́n kọ orúkọ ẹ̀ síta. Èmi náà wọ ọbẹ̀ pé àbọ̀n bá fẹ́ gbàyàn síṣẹ́, òkè lè ráàyè ṣiṣẹ́ ń bí o. Àjọ wà ń bẹ̀ ń gbà wọ́n fẹ́ sílé iṣẹ́ rédíò ọ̀hún ni. Ṣùgbọ́n wá tásìkò tí wọ́n gbàyàn síṣẹ́, mo mú proposal lọ, mo ṣe demo oríṣi méjì, mo mú lọ. Wọn ò mọ̀ fún mi program o. Àwọn tán, because wọn ò mọ stuff mi, wọn ò mọ nǹkan tí mo ní nínú. Mo wá ń pààrà gbogbo ìgbà tí n bá ti wá fẹ́, màá yà, màá ní mo fẹ́, mo ní kí n check ni o. So colleague mi kan tí wàá ń bẹ̀ ń bẹ̀ tí nǹkan rẹ̀ ò ní bàjẹ́ láéláé, ẹ̀tọ́ wo ni, ẹ̀tọ́ wo lórúkọ ẹ̀, ẹ̀tọ́ wo lórúkọ program ẹ̀, ọmọ ilé Ifẹ̀ ni. Ó ní ó wá bá mi, wá bá pàdé ńjọ́ kan níbẹ̀, ó ń ṣe program. Àwa ni abẹ́fẹ́, ó tó jọ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan? Àdẹ̀jọ sọ̀rọ̀. Ah, ó ní àkílódé tí mi ṣe program bí? Mo ní mo ti mú proposal wá nísìnyí, àbí mo ti ń pààrà nísìnyí kan tó ṣí rárá ni. Ó wá ní kí n má worry. Ó ní wọn mọ̀ ọ́, àwa làwa mọ̀ ọ́. 2 hour program, 2 hours program ló ń ṣe. Ìjọ àkọ́kọ́, ó gbé mi wá sórí program ẹ̀. Lọ́sẹ̀ kejì, ó pín program ẹ̀ sí méjì. Can you do that? Ẹ̀tọ́ wò, gbogbo ìgbà tó lò láyé ò ní tọkòrò wò lágbára Ọlọ́run. Ẹ̀tọ́ wò, pín program ẹ̀ sí méjì. Òun ó ṣe 10 to 11, èmi ó ṣe 11 to 12. Mi ì ṣe ju episode 2 lọ. Ẹni tó ní iléeṣẹ́ rédíò nìkan mú mi wá. Wọ́n fún mi ní program, wọ́n fún mi ní time tèmi láàyè ọ̀tọ̀. Mo ti ń pààrà, àwọn ò fún mi ní program tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. N tí mo ń gbìyànjú àti sọ fún Funny Thinker òun ni pé gbogbo nǹkan kọ́ lèèyàn fowó bẹ̀rẹ̀, gbogbo nǹkan kọ́ lè dá fowó bẹ̀rẹ̀, because oògùn kì í gbénú àdó jẹ́. Kò sí advertiser tó máa gbowó fún upcoming n pé ọ̀yá, mo fẹ́ polówó ọjà, ìwọ ló wá polówó mi, tàbí tó máa polówó ọjà lórí program tí ò tí ì lérò, táwọn èèyàn ò tí ì mọ̀.
Tàbí lórí program tí ò jókòó. Àwọn advertiser, wọ́n wo gbogbo program káàkiri, wọ́n wo different content. Èwo ni advert àwọn lè jókòó sórí ẹ̀? Èwo ló lè ní pàtì nínú ìgbésí ayé àwọn? Èwo ló ní advert àwọn lè reflect níbẹ̀? Èwo ní iṣẹ́ òun gangan lè reflect nínú advert àwọn? It is not about ká máa búyàn, n ṣe pé ká kàn máa attack àwọn èèyàn nìkan. There is something we call advert friendly content. Advert friendly content. Are you making sense? Sáwọn tó fẹ́ polówó gangan, ṣé wọ́n lè jókòó ti program ẹ, káwọn gangan gbọ́, kí wọ́n kẹ́kọ̀ọ́ ńbẹ̀? Àwọn advertiser ò foolish. Àwọn tí ò mọ̀ nípa advert nínú wọn, wọn á gba expert. Oh, àwa náà fẹ́ polówó lórí social media, ẹ bá wa view àwọn program tó wà lórí social media tá a lè polówó ńbẹ̀. So now, ìkejì nífẹ̀ẹ́ náà ni. Lẹ́yìn tí mo gbà yẹn, friend mi kan náà wá wà ní rédíò kan. God bless you, Mr. O Olúfúnṣọ́. God bless you, sir. Nílé Ifẹ̀ náà ni ọ̀rẹ́ mi kan ló ṣèyàn, àbí ọ̀rẹ́ mi kejì náà ló gba rédíò kejì fún mi. Nígbà tí mo dé rédíò yẹn, wọ́n ní kò sí time mọ́, àfi 10:30 to 11 lálẹ́. Ah, mo wá ní, "Ah, ọ̀rẹ́, ah, time yẹn ti pẹ́ jù náà, àwọn mo fẹ́ bá sọ̀rọ̀ time yẹn, wọ́n ti máa sun." Ó ní no, ó ní kí n kọ́kọ́ gbà náà. Wàláì, mi ò jiyàn. Wọ́n ní 10 to 10:30 lálẹ́ ló wà. Mo wá ní kán fún mi. Mo ṣe program kínní, mi ò ṣe kejì. Wọ́n ní ṣé mo lè ṣe 1 to 2 lọ́sàn-án lọ́jọ́ sọ́jọ́ ọ̀dà ìgbọ́jọ́ Wednesday náà fún mi, ọjọ́ Wednesday àbọ̀jọ́ Thursday, either of the two. Ah, mo ní kò sí ní tó dùn bí àrùn ibà. Bọ́n ṣe fún mi ní 1 o'clock nìyẹn to 2 o'clock. Mi ò kí mind the time nípa program. So lẹ́yìn ẹ̀, ibẹ̀ ni mo ti dé rédíò méjì míì. Rédíò karùn-ún tí ìbá ṣe, mo wá program ètò mi sórí rédíò méjì, orí rédíò mẹ́rin. Mo pín sọ́nà méjì méjì lọ́jọ́ Wednesday, méjì lọ́jọ́ Thursday. Bí mo ṣe ń bá ìgbésí ayé mi lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ nìyẹn. Now, orí ìkànnù program yẹn ní bọ́ọ̀ yẹn ti wá pè mí pé ah, òun like ètò mi o, òun náà dẹ̀ fẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀, òun fẹ́ kí n tiẹ̀ tó parí program tí wá dúró dè mí rédíò. So ilé mi ò jìnnà sí rédíò. Àwa jọ ń fẹsẹ̀ rìn lọ. Mo á ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú ẹ̀, kí ló dé tó fẹ́ ṣe program? Because àwọn tá a jẹ́ presenter, a máa ń béèrè lọ́wọ́ èèyàn tó fẹ́ ṣe, kí ni interest yẹ? Torí iṣẹ́ tá à ń ṣe kì í ṣe iṣẹ́ tí máa ń fún èèyàn lówó kíákíá. Social media ló san wàhálà wa padà díẹ̀. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn presenter tó bá jẹ́ presenter tó ti rọ̀ yìí, tó ti pẹ́ ń di iṣẹ́ yìí bíi tọ̀dọ̀ mi. Ẹ gbọ́, Gbẹ́ngà Adébóyè ni ó ní, ìjẹ́ ẹ ti gbọ́ pé kíni, pé ìyàtọ̀ kan ò sínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò pẹ̀lú iṣẹ́ díákónì tí ń gbé gidi náà nù jọ. Ìwọ̀n owó tí wọ́n bá ń fún ọ, máa fi jẹun ní kọ́ ọmọ bá kú. Ṣùgbọ́n ara àta ọmọ o, agbóhùn rẹ̀ lánàá, agbóúnjẹ tàwọn ọmọ wí. Ìjọ́rí tí àwa presenter agun yeye nú ọ̀kadà, kì í ṣe páǹfọ̀ ọ̀kadà iṣẹ́ o, a sì láwọn tí ń fi iṣẹ́ láàrin wa. Ọ̀kadà la máa gun lọ sí rédíò, àwọ̀ mọ́tò èrò. Mi ò lójú tì ń gbà náà o. Mo ní tape kékeré kan tí mo fi máa ń record program mi ní rédíò. Gbogbo almost every program mi, mo ti máa ra cassette. Láyé cassette ní kì í sáyé CD. Àwọn eléyìí báyé ń gbà tó dùn náà, orí ayé social media lédè kí CD ó tó dé la ti ń sọ̀rọ̀ lórí rédíò. Ń gbé tape lọ, máa ra pack cassette tuntun. Tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ program, ń fi kan sí i, ń tẹ record àti play. Tán bá ti ń sáì wọlé, ètò tí ọpọ́n sún kan báyìí, òun náà ní jẹ́ngbẹ́ tí ọ̀rọ̀ lórí àmì tètè pẹ̀lú Adéoyè Àbẹ̀fẹ́ Alábẹ̀fẹ́ Adéolóyè láyé rẹ̀ tí mo ti bọ́ sórí program, mo ti tẹ record. N bá ti ń parí program ní màá gbọ́ lọ. Ìbá ìjẹnu mọ́tò ń gbé nǹkan mi sétí ni. Ẹni tí bá ń bínú, kó máa bínú sí, kó máa bínú fún rẹ̀. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Mo á béèrè lọ́wọ́ ọmọ yẹn pé kí ló rí ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀? Wá ní number one, daddy òun ti kú, mummy ò dẹ̀ ní capacity láti tọ́ níléèwé. Iléèwé wo lọ wà? Ó ní OAU. Mo wá ní wrong choice lélẹ́yìí o, because iṣẹ́ tó ń wò yìí kì í ṣe iṣẹ́ téèyàn máa ń ní calculation fún, kì í ṣe iṣẹ́ téèyàn lè sáré dolówó dọlọ́rọ̀ ńbẹ̀, kì í ṣe iṣẹ́ téèyàn máa ń calculate pé iye báyìí ni wọ́n pa lóṣù, iye báyìí ni wọ́n ní. Rárá o.
So o ò ní lè kọ́ṣẹ́ lọ́dọ̀ tèmi o, because èmi tó ń wò, èmi ò ní aggressiveness owó. Mo nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé whatever tí n bá fẹ́ gain ní life, dandan ni kí n ṣiṣẹ́ débẹ̀. It can never be on a platter of gold. So mo ní kó má bínú, oríṣiríṣi àwọn èèyàn náà ń ṣètò, kó try láti listen sí program àwọn èèyàn mi, yóò rí ẹni tí ó lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Lọ́mọ yẹn bá lọ́dọ̀ mi lòun ti fẹ́ kọ́ṣẹ́, ó sì wà lọ́dọ̀ mi dìsín o, ó sì ń bá mi ṣe dìsín o. Ó wá lọ́dọ̀ mi gangan lòun ti fẹ́ kọ́ṣẹ́. Mo wá ní à, wàá change ideology ẹ, wàá change mentality ẹ, wàá calm down pátápátá, kò ní sí aggressiveness gbé ohun tí mo fẹ́ fi gbọ́ bùkátà ara mi. No o, kó o tó lè fi iṣẹ́ kan gbọ́ bùkátà rẹ̀, ó kọ́kọ́ ṣe lọ́fẹ̀ẹ́, ó kọ́kọ́ ṣe, ó kọ́kọ́ dánra wò dáadáa.